Ẹ káàsán, ẹ káàárọ̀ gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin Ègùn, ẹ̀yin Yíbò, Jòlá, gbogbo ẹni tí jẹ́dá ènìyàn láyé pátá, gbogbo wa mo kí. Tẹ bá wo àwòrán yìí dáadáa, ẹ rí i pé ẹ rí ọmọ tuntun, ẹ sì rí ọṣẹ. A ti ṣe ètò yìí ní ọjọ́ tó ti pẹ́ bí ọdún 8 sẹ́yìn. Àwa tún ní ká tún ṣe nítorí pé orin tá a lò ń bẹ̀ YouTube kọ̀, ẹnìkan ti rẹ́gísítà rẹ̀. Omi ìwẹ̀ ọmọ tuntun, gbogbo ẹ̀yin alábíamọ, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ọ̀rọ̀ yín kàn yín, ọkàn mi, ọkàn gbogbo èèyàn tí ń bẹ láyé. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọ wáyé, ó gbógo rẹ̀ wáyé ní ti dáadáa, ṣùgbọ́n ibo lọmọ yẹn wọ̀, ọwọ́ àwọn wo ló dé sí? Ẹ gbọ́ mi. Omi ìwẹ̀ ọmọ tuntun kò ṣeé fi ṣeré. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ míì tó bá dàgbà, ọ̀pọ̀lọpọ̀ ogun ni ó fèsì. Bí tí rántí léyìí ni ó máa rántí léyìí, kò sì mọ̀ pé ogun ìpìlẹ̀ ni. Ogun àbáwáyé rẹ̀ tó yẹ pé ńjọ́ tí ń balẹ̀ nínú ayé báyìí ló ti kó sínú ogun yẹn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí wá pọ̀ lọ́wọ́ àwa tá a jẹ́ òbí. Ẹ gbọ́, ó wà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ òbí. Ẹ má jẹ́ a máa fìrìn àjò ayé ọmọ wa ṣeré. Omi ìwẹ̀ ọmọ tuntun. Ta lẹni tó wẹ ọmọ yín níjọ́ tẹ́ bí? Ta lẹni tẹ́ gbé lé lọ́wọ́ níjọ́ tẹ́ bí ọmọ yín? Ẹ jẹ́ ká ṣọ́ra sí fún omi ìwẹ̀ ọmọ tuntun. Kì í ṣe ohun tá a fi ṣeré. Ẹni tó bá fẹ́ bá yín wẹ ọmọ, ẹ jókòó tì í. Ẹ jẹ́ kó jẹ́ni tó ní ọgbọ́n lórí tó sì ní òye. Tá a bá ń wẹ ọmọ tuntun lọ́wọ́, àì máa rojọ́. Tá a bá ń wẹ ọmọ tuntun lọ́wọ́, àì máa tutọ́ ká máa ṣe báyìí kódà. Àwọn àgbàlagbà ni wọ́n fi yé wa bẹ́ẹ̀ pé ayé ò ní ṣe sí ọ̀ sọ́rọ̀ gbogbo wa. Káyé ọmọ máa ṣe sí ọ̀ sọ́rọ̀ ọmọ náà. Wọ́n ní kódà ká máa ṣe hùn tá a bá ń wẹ ọmọ tuntun lọ́wọ́. Tàbí ká máa fi ọmọ náà ṣe yẹ̀yẹ́, ó rí bó ti rí, ó rí bó ti ṣe, kódà. Omi ìwẹ̀ ọmọ tuntun, ẹ jókòó tẹni tó fẹ́ bá yín wẹ̀. Ẹ wá gbọ́ o. Tí ẹnìkan bá sọ fún yín pé omi ìwẹ̀ ọmọ yín òun fẹ́ bá yín fi kí àgbo kan gbé wá fóun, òun ó fi kàgbo, ẹ má gbà. Ẹ má jẹ́ wọn ó lo ògo ọmọ yín o. Omi àbáwáyé rẹ̀ èèwọ̀ ni kódà. Omi ìwẹ̀ ọmọ tuntun níbi tó léwu dé, tí ẹ bá wẹ ọmọ tán, a kì í da omi ìwẹ̀ ọmọ tuntun sínú tọ́lẹ́ẹ̀tì tá à ń yàgbẹ́ sí nítorí àmì ìkórìíra omi ìwẹ̀ ọmọ tuntun. Omi ìwẹ̀ ọmọ tuntun àìdá sójú ọ̀nà tí gbogbo ọkọ̀ ń gbà tàbí ibi tẹ́lẹ́sẹ̀ ń tẹ̀ mọ́lẹ̀, ó léwu. Ìdí, àwọn ẹlẹ́sẹ̀ oró ń bẹ, àwọn ẹlẹ́sẹ̀ ẹbú ń bẹ, ẹlòmíì ti fẹsẹ̀ kó ìjàngbọ̀n níbi títí ń bọ̀ kó má tẹ̀ ẹ́ mọ́lẹ̀. Òun lẹ́ẹ̀ fi rí ara ọmọ aró ọmọ ẹ̀ ní mọ kókó ohun tí ń ṣe ọmọ yìí. Àì máa da omi ìwẹ̀ ọmọ tuntun sórí títì. Ẹ gbọ́, omi ìwẹ̀ ọmọ tuntun báyà rí ihò ká da omi ìwẹ̀ ọmọ tuntun sínú ihò, èèwọ̀ ni kódà. Àwọn àlùjọ̀nú lè wà ń bẹ̀, kódà. Ẹ má fa wàhálà sínú ayé ọmọ yìí. Omi ìwẹ̀ ọmọ tuntun àìdá sórí àkìtàn torí pé àlùjọ̀nú ibi ẹ̀gbin bá wà ní wọ́n máa gbé, orí àkìtàn làlùjọ̀nú gbé. Àìdá omi ìwẹ̀ ọmọ tuntun sórí àkìtàn. Èyí tó tiẹ̀ wá burúkú jù, omi ìwẹ̀ ọmọ tuntun àìfi paná o. Ọgbọ́n mo wí fún ọ, omi ìwẹ̀ ọmọ tuntun àìfi paná o. Torí àwọn ọ̀kà èèyàn tẹ́ ẹ bá wí, Tẹ́ kàn gbé omi lé ẹnìkan lọ́wọ́ pé lọ́ọ́ dànù, tọ́ lọ mú omi ìwé ọmọ yín tí fi ń paná, ó ti kó bá yé ọmọ yẹn. Omi ìwé ọmọ tuntun ó léwu púpọ̀, ó léwu púpọ̀. Ọmọ wo làwọn ìyá wa máa dá sí? Ẹ rí i pé nílẹ̀ Yorùbá, wọ́n wá ike láńlá kan, wọ́n máa da omi yìí sí, wọ́n máa dà á sí. Tí wọ́n bá rí pọ́ dọwọ́ alẹ́, wọ́n rọra yí dànù sí ẹsẹ̀ ilé tí ó sàn lọ. Á dà á sínú gọ́tà, wọ́n wàá bu omi míì, wọ́n fi mìnàngé rẹ̀ yàsà àwọn èèyàn mi níbẹ̀ náà, wọ́n fi míìsì ẹ̀, wọ́n dà á sí. Tí ò ní sí pé àsìkò ìgbà tẹ́nìkan kan máa tẹ̀ ẹ́ mọ́lẹ̀. Ayé sì ti dá lóde òní, ilé fúláàtì làwọn èèyàn ń gbé. Ẹ má dà á sínú ibi tá à ń yàgbẹ́ sí, ibi tómi ìlòólé, waste water, ibi tí ń lọ, ibẹ̀ ni kẹ́ ẹ dà á sí. Omi ìwẹ̀ ọmọ tuntun kọ̀ wá débẹ̀ dúró o, ẹ̀yin èèyàn mi. Kàǹkàn tí ẹ fi wé ọmọ yín, ẹ tọ́jú ẹ̀. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ tọ́jú ẹ̀. Àwọn amúnimúni ìka ènìyàn, ọ̀nà tí wọ́n ń gbà wọlé sọ́pọ̀lọpọ̀ èèyàn lára kì í ṣe kékeré. Bí ọ̀pọ̀lọpọ̀ ìyá mi gọ̀dé, kàǹkàn tí wọ́n bá fi wé ọmọ tuntun, wọ́n gbé jùlẹ̀ báyìí ni, tí wọ́n bá fi hé lọ parí. Ọ̀tá ọmọ yẹn máa wá tàràkà káàkiri. Ó lè mọ̀wé ju báírò lọ. Ẹ gbọ́ mi, ó lè mọ̀wé ju báírò lọ, ṣùgbọ́n wọn ò ní jó rí nǹkan gidi ṣe láyé. Àwọn ọ̀ka ènìyàn wọn a máa lo kàǹkàn wẹ̀ ọmọ tuntun. Bákan náà, ọṣẹ tí ọmọ tuntun fi wẹ̀ kù, ẹ má gbé lẹ̀ fún èèyàn bá ń sá. Èèyàn bá ń sá, ẹ má gbé lẹ̀ fún wọn. Ẹ tọ́jú ẹ̀. Ìyá ọmọ lè lò ó, àwọn ẹ̀gbọ́n ọmọ lè lò ó. Tọ̀sẹ̀ tọmọ lòkù kékeré, ṣùgbọ́n kàǹkàn wẹ̀ ọmọ, ẹ mójútó. Ayé ò ní mú wa o. Mo sọ yìí, mo dúró. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ọ̀tọ̀ lẹ́nu, ó kù ní kù. Tó ẹ̀yà gba nọ́mbà yìí, ọmọ ọ̀dọ̀, +2348032983298. Òun ni WhatsApp nọ́mbà mi. Nọ́mbà orílẹ̀-èdè Benin, mo wà lórílẹ̀-èdè Benin báyìí, +2290154651928. Nọ́mbà náà lẹ̀ ń wò yìí. Adára fún wa, ayé wa kò ní yẹ ẹ lẹ. Ire o, ire kàlùtì.